Àyànmọ́ ògo ogún mi ni. Ẹ̀dá ẹ̀mí ló fi ṣèránṣẹ́ mi, àkọ́rí ìran mi ojú ògo rẹ̀ ni. Mo ní iye ẹ̀ nínú, ẹni orí mi kò rí nǹkan kan. Ẹni tí orí mi kò rí nǹkan kan. Ẹni tí orí mi kò ríṣẹ́ Ọlọ́run. Ẹni tí orí mi kẹ̀ kò rí nǹkan. Ẹni tí orí mi kò rí nǹkan. Ó fọ́jú. Ẹni tí orí mi kò ríṣẹ́ Ọlọ́run. Olódùmarè ó dá mi bí òun. Ẹni tí orí mi kò rí nǹkan kan. Ẹni tí orí mi kò ríṣẹ́ Ọlọ́run. Ẹni tí orí mi kò rí nǹkan. Ẹni tí orí mi kò ríṣẹ́ Ọlọ́run.
Ẹni tí orí Ẹni tí orí wọ̀ pa, á jẹ́ kó rí nǹkan kan.
Ẹni tí orí mi kò rí nǹkan kan. Àmì làwa jẹ́ sí wọ àmì. Bẹ́ẹ̀ ni rẹ̀ jẹ́ káyé wá.
Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tàbí agbé ọ̀gá fún àkókò yìí. Àyàn ológo fún oore ọ̀fẹ́ ńlá ìtàrígbà ìtànú rẹ tí tó fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Olúwa gbà yín wá. Ẹ̀mọ́, lórúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ Olúwa dáríjì. Olúwa yà á símọ́. Olúwa jẹ́ ara àánú gbà. Lónìí, Olúwa jẹ́ ara àánú rẹ gbà. Olúwa jẹ́ ara àánú ńlá gbà. Lórúkọ Jésù, Olúwa fàánú ńlá pàdé ayé wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ká tó gbàdúrà mọ́, I just want to apologize. I know it's 5:30 now, but it's a technical issue that I'm trying to work on. But thank God we are alive. It's not that I'm not here. I'm yes, but sometimes the technical issue happens sometimes. So, but we thank the Lord. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá tó fún mi láti wá síwájú Ọlọ́run. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó máa ṣeun fún àánú láti mo rí gbà lọ́wọ́lọ́wọ́ níwájú rẹ lónìí. Fún oore ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí, oore ọ̀fẹ́ ńlá èyí tí mo fi wá síwájú ìwọ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí Jésù fún wa sẹ́. Olúwo ṣeun fún oore ọ̀fẹ́ ńlá tí mo rí gbà, fún àánú Ọlọ́run tó pé lórí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù ṣeun. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù máa ṣeun. Ọlọ́run tó pọ̀ nípa tagbára, mo gbé ọ ga. Ẹni mọ Ísírẹ́lì, mo yìn ọ́ lógo. Ìwọ tó fi àwọn tiẹ̀ sílẹ̀, ìwọ tó fi mí sílẹ̀, ìwọ tó ń dúró tì mí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Ọlọ́run ìyanu ó máa ṣeun. Jésù ó máa ṣeun. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá tó ní agbára. Ẹ ká dúpẹ́ Jésù, Jésù ó máa ṣeun. Ẹ ká gbé Jésù yìí ga sẹ́. Olórí ayé mi ó máa ṣeun. Aláàánú mi ó máa ṣeun. Dúpẹ́, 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 dúpẹ́. Ọba tó ń kó ọ yọ ní gbogbo ọ̀nà. Ọba tó ń pọ̀ ọ́ lọ́wọ́ ewu gbogbo. Ọba tí òjò lulẹ̀, ọba tí òjò ṣubú. Ọba tí ò jẹ́ kí ìbànújẹ́ kó wọlé tọ̀ wá. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù mi ó máa ṣeun. Aláàánú mi ó máa ṣeun. Olórí ọ̀fẹ́ mi ó máa ṣeun. Olùdáǹdè mi ó máa ṣeun. Jẹ́ ká gbé Jésù yìí ga fún oore ọ̀fẹ́ ńlá tá a rí gbà sẹ́. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, ìwọ fi gbogbo ògo fún lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwọ ló ní gbogbo ọlá ńlá, ìwọ ló ní gbogbo ògo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣeun o. Ẹlẹ́rù ni ó máa ṣeun o. Onífẹ̀ẹ́ jùlọ ó máa ṣeun o. Akọ́dá ayé ńlá ó máa ṣeun o. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára ó ṣe. Ẹni tó rí ọ̀fẹ́ rẹ̀ jù gbogbo ọ̀nà. Ọba tó ń fi àánú gbà wá. Ọba tó ń fi àánú kó wa yọ sẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká fi gbogbo ògo fún.
Ìwọ ni mo gbé ga. Ìwọ Ọlọ́run tó ń gbébi gíga. Mo yìn ọ́. Ìwọ mo gbé ga. Ọlọ́run tó ń gbébi gíga. Mo yìn ọ́. Ìwọ mo gbé ga. Ọlọ́run tí ń gbébi gíga, mo yìn ọ́. Ọba tí ò fi mí sílẹ̀ fún ìgbà kan rí. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọba tó fẹ́ ọ, tó fẹ́ ju ohun gbogbo lọ láyé. Ọba tó fẹ́ ọ, ọba tó ń ṣàánú fún ọ. O ò bá dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ò máa ṣeun, pé Jésù ò ṣe, pé Jésù ò ṣe, mo yìn ọ́. Jésù ò ṣe, Jésù ò ṣe. Ọba tó pọ̀ nípa tagbára, ó máa ṣe. Jésù ó máa ṣe. Mo yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́. Mo yìn ọ́ lógo fún àánú. Mo gbé ọ̀gá ṣẹ́ fún oore ọ̀fẹ́ ńlá tó fún mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe o. Onífẹ̀ẹ́ jùlọ ó ṣe. Aláàánú mi ò mà ṣe é. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe o. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára ó mà ṣe. Jésù ṣe o. Ó dúpẹ́, Jésù mà ṣe o. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Ẹ wólẹ̀ fọ́ba wa ológo jùlọ sẹ́. Ẹ kọrin ipá àti ìfẹ́ rẹ̀. Aláàbò wa ní àtẹnigbani. Ó ń gbénu ògo ẹlẹ́rù níyìn. Ẹ wólẹ̀ fọ́ba wa ológo jùlọ. Ẹ kọrin ipá àti ìfẹ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó, ìwọ ló tó láti gba ògo, ìwọ ló tó Ọlọ́run mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù kò ṣe o. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́, dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run mà ṣeun sẹ́. Kábíyèsí o ṣé o. Alágbára gíga, ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olóore mi, olóore mi o, olóore mi, olóore mi o. Kí ni bá fi san fún ọ o? Olóore mi, kí ni bá fi san fún ọ o? Olóore mi o, olóore, olóore mi, olóore mi o, olóore mi, olóore mi o. Kí ni bá fi san fún ọ o? Olóore mi sá, kí ni bá fi san fún ọ o? Olóore mi o, olóore mi, olóore mi o, olóore mi, olóore mi o. Kí ni bá fi san fún ọ o?
San fún ọ o? Olóore mi o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olóore mi. Olóore mi o. Olóore mi. Olóore mi o. Kí ni bá fi san fún ọ o? Olóore mi sá. Kí ni bá fi san fún ọ o? Olóore mi o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olóore mi. Olóore mi o. Olóore mi. Olóore mi o. Kí ni bá fi san fún ọ o? Olóore mi sá. Kí ni bá fi san fún ọ o? Olóore mi o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́, Ọlọ́run ó mà ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Ọlọ́run tó dá wọn òkè yìí gbà ní, ẹ̀yin ni mo fi gbogbo ọpẹ́ ẹ̀mí fún. Ọlọ́run dá wọn òkè yìí gbà ní, ẹ̀yin ni mo fi gbogbo ọpẹ́ ẹ̀mí fún. Ta ni ó, ta ni ó ti gbé ga o? Kò ṣe pé bàbá lókè. Ta ni ó tún fi gbogbo ọpẹ́ ẹ̀mí fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó, ìwọ ló tó láti gba ògo, ìwọ ló tó Ọlọ́run mi. Jésù ló tó bẹ́ẹ̀, Jésù ló tó, Jésù ló tó láti gba ògo, ìwọ ló tó Ọlọ́run mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù, mà ṣeun sẹ́, Ọlọ́run tó pọ̀ nípa ti agbára. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́, bẹ́ẹ̀ kó yìn ín fún àǹfààní ńlá tó fún ọ, fún oore ọ̀fẹ́ ńlá tó rí gbà, fún ògo àti ẹwà rẹ̀, fún àánú rẹ̀ tó pé lórí ayé rẹ̀ sẹ́. Ọlọ́run mi ó mà ṣeun. Ìwọ lálágbára ní gbogbo ọ̀nà mi gbogbo. Ìwọ lálágbára lórí ayé mi. Ìwọ lálágbára lórí iṣẹ́ mi. Ìwọ lálágbára lórí ọ̀nà mi sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run fẹ́ kó wá síwájú rẹ̀ tòun tọpẹ́. God wants you to come before him with thanksgiving in your heart. Ó fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ó fẹ́ kó dúpẹ́. Ọpẹ́ lèèyàn fi ń lọ síwájú Ọlọ́run. Ọpẹ́ lèèyàn fi ń wọ wájú Ọlọ́run lọ. Kì í ṣàròyé, kì í ṣe àròyé, kì í ṣe ohun tó ń ṣẹlẹ̀. Ọpẹ́ lèèyàn fi ń kanlẹ̀kùn wájú Ọlọ́run. With thanksgiving in your heart. That's why you say, I will enter his gate with thanksgiving in my heart. I will enter his court with praise. I will say, this is the day that the Lord has made. I will rejoice, for he has made me glad. Ó fẹ́ kó fi ọpẹ́ wọ wájú rẹ̀ ní.
Kì í ṣe àròpé Ọlọ́run tó ń ṣẹlẹ̀ sí mi rèé. Dúpẹ́ fún ohun tó ti ṣe nínú ayé rẹ. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó rí gbà lónìí. Dúpẹ́ fún àánú rẹ̀ ṣẹ́ pé Olúwo máa ṣeun. Fún àánú rẹ lórí ayé mi gbogbo. Fún àánú rẹ lórí ọ̀nà mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó pọ̀ nípa àti agbára, mo gbé ọ̀gá sẹ́. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́, tó ní gbogbo ògo lọ́wọ́, mo yàn ọ́. Fún oore ọ̀fẹ́ ńlá, oore ọ̀fẹ́ ààbò, oore ọ̀fẹ́ sùúrù, oore ọ̀fẹ́ àlàáfíà, oore ọ̀fẹ́ ìpamọ́ lórí ayé mi gbogbo sẹ́. Ọba tó pọ̀ nípa àti agbára, mo gbé ọ̀gá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa ní tẹ́lẹ̀ṣẹ̀ bá mọ ara ẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Olódodo ni Ọlọ́run. Olódodo ni Ọlọ́run láti dárí gbogbo àṣírí èjì. Èyí láti wẹ̀ mọ́, kìí pé ó ń dáríjì yẹn nìkan. Èyí láti wẹ̀ mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀. Our God is faithful and righteous to forgive all unrighteousness and to cleanse us from our sin. Ó ṣetán láti gbà wá. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo máa mára mi. Mo ṣẹ̀ sí ọ, mo mọ̀ bẹ́ẹ̀. Mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. Ọlọ́run, dárí àṣírí mi jì mí. Fi àánú gbà mí. Jẹ́ kí àánú rẹ kó tọ̀ mí wá. Jẹ́ kí àánú rẹ kó tọ̀ ayé mi wá. Let the mercy of God come upon you. Let the mercy of God come upon your life. Jẹ́ kí àánú rẹ kó tọ̀ mí wá. Jẹ́ kí àánú rẹ kó tọ̀ ọ̀nà mi wá. Jẹ́ kí àánú rẹ kó tọ̀ ayé mi wá. Ọba tó pọ̀ nípa àti agbára. Jẹ́ n rí àánú rẹ gbàṣẹ́. Jẹ́ n rí oore ọ̀fẹ́ rẹ gbà. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa bí tó wà. Olúwa, jẹ́ kí n rí àánú rẹ gbà. Jẹ́ kí n rí oore ọ̀fẹ́ rẹ gbà. Sọ fún Ọlọ́run. Olúwa, jẹ́ kí n rí àánú rẹ gbà. Jẹ́ kí n rí oore ọ̀fẹ́ rẹ gbà. Oore ọ̀fẹ́ àtàánú rẹ tó dájú fún mi lónìí. Má jẹ́ n wí lásán, má jẹ́ n wá lásán. Orúkọ Jésù, Màkàlì àwọn sàkáyàbà. Orúkọ Jésù dáadáa. Olúwa, sọ̀kalẹ̀ ní agbára ẹsẹ̀. Ní orúkọ Jésù. Orúkọ Jésù. Kọlọ́run kó sọ̀kalẹ̀ ní agbára rẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Jésù máa bọ̀, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Ó wá ṣe ìyanu. Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Ó wá ṣe ìyanu. Jésù máa bọ̀, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Ó wá ṣe ìyanu. Óyá, óyá, óyá. Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Ó wá ṣe ìyanu. Jésù máa bọ̀, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Ó wá ṣe ìyanu nínú ayé wa o. Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Wá ṣe ìyanu. Jésù máa bọ̀, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Ó wá ṣe ìyanu. A retí rẹ̀ bàbá. Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Ó wá ṣe ìyanu. Máa bọ̀ kíákíá. Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Ó wá ṣe ìyanu. Jésù máa bọ̀ o. Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Bàbá. Jésù máa bọ̀, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Ó wá ṣe ìyanu. À ń retí rẹ̀ bàbá. Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Wá ṣe ìyanu. Jésù máa bọ̀, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Bàbá. Jésù máa bọ̀, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Lórí ilé wa o. Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Ó wá ṣe ìyanu. Jésù máa bọ̀, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Ó wá ṣe ìyanu. Mo retí rẹ̀ bàbá. Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀ bàbá. Wá ṣe ìyanu. Jésù máa bọ̀, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Óyá óyá. Lórí ilé mi o. Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Óyá óyá bàbá.
Sọ̀kalẹ̀ wá nínú agbára. Ó Jésù máa bọ̀, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Kó wá ṣe ìyanu. Sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Kó wá ṣe ìyanu. Orúkọ Jésù, Olúwa sọ̀kalẹ̀ wá nínú agbára lórí ayé mi, lórí ọ̀nà mi sẹ́, lórí ọ̀rọ̀ ayé mi. Fẹ́ kó porúkọ Jésù. Ẹ̀mí mọ́, mo fẹ́ kó sọ̀kalẹ̀ wá. Mo fẹ́ rí ìwọ. Mo fẹ́ kó sọ̀kalẹ̀ wá. Kó bá ogun wí, kó gbé ogun mì. Mo fẹ́ kó sọ̀kalẹ̀ wá kí ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Olúwa sọ̀kalẹ̀ wá kó ṣìyá lórí ọ̀rọ̀ mi. Kó porúkọ Jésù dáadáa bí tó wà. Ọlọ́run sọ̀kalẹ̀ wá. Ó pọ̀ nípa àti agbára. Máa. Lift your voice and pray to God. Olúwa sọ̀kalẹ̀ wá nínú agbára ńlá ní orúkọ Jésù, nínú ìṣẹ́gun ńlá. Olúwa sọ̀kalẹ̀ wá. Bẹ́ẹ̀ kó gbé ogun ayé mi mì. Bẹ́ẹ̀ kó bó ogun ayé mi wí. Bẹ́ẹ̀ kó sọ̀kalẹ̀ kó lànà fún mi. Níbi tí ayé sọ pé kò sí ọ̀nà yìí. Orúkọ Jésù. Agbára tó ní kò ní ṣeé ṣe yìí. Lọ́wọ́ ipá tó ní kò ní ṣeé ṣe yìí. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀. Lìkáyàbá sàtáyàbá. Orúkọ Jésù dáadáa. Olúwa sọ̀kalẹ̀ wá kí ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Olúwa sọ̀kalẹ̀ wá kí ayé mi kó gba àtúnṣe. Olúwa sọ̀kalẹ̀ wá kí ọ̀nà mi kó tẹ̀síwájú. Olúwa sọ̀kalẹ̀ wá kí o gbé ogun ayé mi mì. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Sọ fún Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá sẹ́. Ní orúkọ Jésù, kí ọ̀rọ̀ rẹ kó ní ìyanjú sẹ́. Kí ọ̀rọ̀ ayé rẹ kó gbójútùú. Àní gbàdúà. Olúwa sọ̀kalẹ̀ wá nínú agbára, mo fẹ́ rí ọ. Nínú ìṣẹ́gun, mo fẹ́ rí ọ lónìí. Ní orúkọ Jésù, fẹ́ kó fọhùn rẹ sórí ayé mi. Fẹ́ kó fọhùn ìṣẹ́gun sórí ọ̀nà mi. Fẹ́ kó fọhùn àtúnṣe sínú ayé mi sẹ́. Fẹ́ kó tọ́ bọ ayé mi. Fẹ́ kó tọ́ bọ iṣẹ́ mi. Kó mú gbogbo ọwọ́ kúrò. Ọwọ́ kọ́wọ́ kó mú kúrò. Ọwọ́ tó lòdì. Ọwọ́ tó lòdì sí ìṣerere. Ọwọ́ tó lòdì sí ògo. Ọwọ́ tó lòdì sí ìbùkún. Olúwa sọ̀kalẹ̀ wá nínú agbára lónìí kí ayé mi kó gbójútùú, kí ayé mi kó látúnṣe. Ẹ porúkọ Jésù dáadáa mi tó wà. Lift your voice and pray. Yakata yababo. Gbàdúrà sẹ́. Kọ́lọ́run kó sọ̀kalẹ̀ wá. Olúwa sọ̀kalẹ̀ wá. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, porúkọ Jésù dáadáa mi tó wà. Olúwa sọ̀kalẹ̀ nínú àánú rẹ, dá sí ọ̀rọ̀ mi lónìí. Tíyàn bá dá nìkan gbé, yóò wọ̀yàn lọ́rùn o. Tó bá ti ń dá nìkan gbé látijọ́ yìí, yóò wọ̀ ọ́ lọ́rùn. If you have been carrying it by yourself alone, at one point in time, èèyàn ò lè gbé mọ́. Ẹ̀hún díẹ̀ tí ń fi ní Ọlọ́run náà nìyẹn. Olúwa sọ̀kalẹ̀ wá, bá mi gbé ẹrù ayé mi sẹ́. Àti pé ẹrù ayé kò ń ṣòwò nìkan, ohun tó jù ẹ lọ, tó jù ẹ lọ tó ò ní yẹn. Orúkọ Olúwa sọ̀kalẹ̀ wá, dá sí ọ̀rọ̀ ayé mi lónìí. Olúwa sọ̀kalẹ̀ wá, bá ìjì ayé mi wí. Ìjì tí ń gbá mi sọ́tún, tí ń gbá mi sósì. Olúwa sọ̀kalẹ̀ wá, bá ogun tí ń jà mí wí. Olúwa sọ̀kalẹ̀ wá, bá Sátánì wí lórí ayé mi. Rúpàkàpàyàbà. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá. Ó yá, gbàdúrà nú agbára, sọ̀kalẹ̀ wá. Ṣé mo fẹ́ rí ọ? Ó yá, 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 ó yá. Ó yá, gbàdúrà ṣẹ́ kọ́lọ́run kó sọ̀kalẹ̀ wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, bá Sátánì wí. Bá Sátánì wí nínú ayé mi. Jésù Olúwa, jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Kò bá mi bá Sátánì wí, kò bàbá. Bá mi bá wí o, bá Sátánì wí. Ó yá, bá Sátánì wí nínú ayé mi. Olúwa bá wí o. Jésù Olúwa, jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Kò bá mi bá Sátánì wí, o bàbá. Bá Sátánì wí. Bá Sátánì wí nínú ayé wa o. Jésù Olúwa, jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Kò bá mi bá Sátánì wí, Nínú ayé mi. Jésù Olúwa jẹ́ wàgbára ìyanu rẹ̀. Ó bá mi bá Sátánì wí, ó bá ó yá bá wíṣẹ́, bá Sátánì wí. Bá Sátánì wí nínú ayé mi, ó yá palẹ̀ rẹ mọ́. Jésù Olúwa jẹ́ wàgbára ìyanu rẹ̀. Kó bá mi bá Sátánì wí, ó bàbá, ó yá ó yá ó bá Sátánì wí. Bá Sátánì wí nínú ayé mi. Jésù Olúwa jẹ́ wàgbára ìyanu rẹ̀. Kó bá mi bá Sátánì wí o bàbá. Ẹ porúkọ Jésù. Olúwa bá Sátánì wí nínú ayé mi. Olúwa bá ogun ayé mi wí. Ọba tó wo ìjì, ìjì yìí ò bá mì wọ́n mọ́lẹ̀. Ká ní wọ́n pé Jésù kíákíá. Ó ní Jésù òun ò wá ràn ká ṣègbé àbí. Jésù sì ó sì bá ìjì wí. Ẹ porúkọ Jésù. Olúwa bá Sátánì wí ní ọ̀nà mi. Olúwa bá wí. Bá ogun tí ń ja ayé mi wí lónìí. Ogun tí ń dí mi lọ́wọ́. Ogun tí ń dènà ayé mi. Ọwọ́ tí ń dènà rè mi. Ọwọ́ tí ń dènà ògo mi. Ọwọ́ tí ń dènà ìbùkún mi. Ọwọ́ tí ń dènà àṣeyọrí mi. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù bí tó wà sẹ́. Olúwa bá Sátánì wí nínú ayé mi sẹ́. Ìwọ Sátánì, ó yá palẹ̀ mọ́. Ìwọ Sátánì lórí ayé mi sẹ́, ó yá palẹ̀ mọ́. Ìwọ Sátánì lórí ọ̀nà mi sẹ́, ó yá palẹ̀ mọ́. Ìwọ Sátánì nínú iṣẹ́ mi sẹ́, ó yá palẹ̀ mọ́. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù dára mi tó wà. Ó yá Sátánì, ó yá palẹ̀ mọ́ nínú ayé mi sẹ́, ó yá pòórá. Gbogbo agbára tí ń dí mi lọ́wọ́, gbogbo agbára tí ń dènà rí ayé mi, gbogbo agbára tí ń fa ògo sẹ́yìn, gbogbo agbára tí ń fa ìbùkún sẹ́yìn, ọwọ́ tí ń dènà, ọwọ́ tí ń dènà ògo, ọwọ́ tí ń dènà àṣeyọrí, ọwọ́ tí ń dènà ìbùkún, orúkọ Jésù, ó yá ó yá ó yá, gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ porúkọ Jésù. Gbogbo ẹ̀mí ṣìṣe ṣìṣe inú ayé mi, Olúwa bá wí lónìí. Sátánì ìgbà míì kò ṣe Sátánì ló ń jayé ẹni lógun o. Ọ̀pọ̀lọpọ̀ ogun ara ẹni ní ń jayé ẹni tí ò jẹ́ ká yé ẹni láṣeyọrí. Ọ̀pọ̀lọpọ̀ akọ̀dé take a decision that will not benefit their life. Òní Sátánì á dẹ̀ jẹ́ kó máa ṣe lọ́n gbogbo àṣìṣe ṣiṣẹ́ ní. Fún ara ẹ̀ ló máa fọ ara ẹ̀ ṣe nǹkan. Akọ̀dé ṣe irrational something that will cause step back in our life. Ẹ ká porúkọ Jésù. Wọ ogun ṣìṣe kí n máa ṣìṣe. Ẹnìkan mo bá wí, ogun tó ní kí n máa ṣìṣe, ogun tó ní kí n máa ṣẹ̀ṣẹ̀ gbé, kí n máa ṣílẹ̀ tẹ̀. Ẹ porúkọ Jésù fún ara ẹ fílẹ̀, ara ẹ ní ó bára rẹ̀ jà, ara ẹ ní ó mọ ṣìṣe. Ẹ porúkọ Jésù sẹ́, ìwọ ogun yìí lórí ayé mi tí ò fẹ́ kí ayé mi tẹ̀síwájú, ìwọ ogun ayé, ogun ara ẹni, ogun ara ẹni tí ń jà mí, ẹ porúkọ Jésù sẹ́, ìwọ ogun ara tí ń jà ayé mi tí ò jẹ́ kí n lógo, ogun ara tí ń jà ayé mi tí ò jẹ́ kí ìmọ́lẹ̀ tàn, ogun ara tí ń jà ayé mi lẹ́pẹ́ ibi tó yẹ kó wọ òní wà ń bẹ̀, ohun tó yẹ kó ṣe èèyàn ò ní ṣe. Ẹ porúkọ Jésù, ogun ara tí ń jà mí, ayi makali pauli ṣáìdà, ìwọ ogun ara tí ń jà ayé mi sẹ́, tí ò jẹ́ kí ayé mi lógo, ogun ara tí ń jà mí, èkó tí ò jẹ́ kí ayé mi tẹ̀síwájú. Àwọn tó yẹ kó ràn ẹ́ lọ́wọ́, àwọn àgbà kan máa ń bínú sí wọn, máa bá wọn jà. Àwọn tó yẹ kó ṣe é lóore, ayi makali pauli ṣáìdà, ó yá ó yá ó yá ó yá, ìwọ ogun ìṣẹ́ lórí ayé mi sẹ́, ó yá ó yá, ogun tí ò fẹ́ kí n gbọ́ràn, ó yá, ogun tí ò fẹ́ kí n débi tó yẹ kí n dé láyé, ogun tí ò fẹ́ kí n gòkè, ó yá gbàdúrà sẹ́, ogun ara tí ń ja ayé mi sẹ́, ogun ara tí ń ja ọ̀nà mi, wáyà pauli sáyà. Gbogbo yẹn ní káwọn gbà bí wà ní òní gbàbẹ, ibi tí wàá gbà rèé, tó sì gbàbẹ wàá bá nǹkan mi bẹ̀ lójú ọ̀nà ni. Ẹ porúkọ Jésù, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́ ogun ìfún mi, Olúwa tú mi, màtọ́lì akapaliaba, ó yá ó yá ó yá, ní orúkọ Jésù, gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá dìde, Ọlọ́run mi dìde o, dìde, Ẹlẹ́dàá mi dìde o, bàbá dìde o, kó gbèjà mi jà, bàbá dìde. Ọlọ́run mi dìde o, bàbá dìde. Ọlọ́run mi dìde o, dìde. Ẹlẹ́dàá mi dìde o, dìde o, kó gbèjà mi jà, bàbá dìde. Ọlọ́run mi dìde o, dìde. Ọlọ́run mi dìde o lórí ọmọ, dìde. Ẹlẹ́dàá mi dìde o, bàbá dìde o, kó gbèjà mi jà, bàbá dìde. Ọlọ́run mi dìde. Óyá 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 óyá, dìde. Ọlọ́run mi dìde. Óyá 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 o, dìde. Ẹlẹ́dàá mi dìde o, ó dìde o, kó gbèjà mi jà, bàbá dìde. Ọlọ́run mi dìde. Óyá dìde. Ọlọ́run mi dìde o. Óyá sọ bẹ́ẹ̀. Dìde. Ọlọ́run mi dìde lórí ọmọ mi o, bàbá mímọ́ dìde. Ọlọ́run mi dìde lórí ọkọ rẹ ní gbogbo ọ̀nà. Dìde. Ọlọ́run mi dìde lórí iṣẹ́ rẹ. Óyá óyá dìde. Ọlọ́run mi dìde o lónìí lórí ayé mi dìde. Óyá sọ bẹ́ẹ̀. Bàbá mo wojú rẹ sẹ́. Dìde. Ó ní kọ́lọ́run kó dìde sẹ́. Óyá kọ́lọ́run kó dìde kó tú àwọn ọ̀tá mi ká. Ọlọ́run dìde kó tú àwọn ọ̀tá mi ká o. Bàbá, àwọn tó kórìíra mi, àwọn tó kórìíra mi, kí wọ́n sá lọ lọ́dọ̀ mi. Óyá óyá kọ́lọ́run kó dìde kó tú àwọn ọ̀tá mi ká. Óyá o, kọ́lọ́run dìde kó tú àwọn ọ̀tá mi ká. Àwọn tó kórìíra mi, àwọn tó kórìíra mi, kí wọ́n sá lọ lọ́dọ̀ mi. Óyá Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Sọ bẹ́ẹ̀. Wá ràn mí lọ́wọ́ ṣé Ọlọ́run mi wá. Óyá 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 óyá. Ai, màṣídà bàbá kàpáyàbà. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Óyá kó ràn ayé mi lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́ ṣé Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Oníkálẹ́dá mi kó gbèjà mi jà. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́ sọ́bẹ̀. Wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́ sọ́bẹ̀. Wá ràn mí lọ́wọ́. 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 Ó yá. Wá ràn mí lọ́wọ́. Ẹnìkan gbàdúrà, mo rí ilé tuntun, a nice beautiful house. Ilé yẹn tuntun, ṣùgbọ́n ohun tí mo gbọ́ nígbà tí mo wọlé yẹn ni pé Olúwa jẹ́ kí n láṣeyọrí. Mẹ́kọ̀ọ́ gbàdúrà. Somebody, I want you to open your mouth and pray. Ọlọ́run jọ̀ọ́ jẹ́ kí n ní àṣeyọrí láyé, jẹ́ kí n ṣe nǹkan láṣeyọrí. Gbogbo agbára tó fi àṣetì sí ọ̀nà mi sẹ́, gbà tó bá wo ara rẹ pé kí ni mo wá gbé ṣe látijọ́ yìí, ó wà lórílẹ̀‐èdè, nǹkan kan ló lè sọ, nǹkan kan báyìí ló lè, ṣùgbọ́n ilé yẹn dá. Ṣùgbọ́n ohun tí mo gbọ́, Olúwa jẹ́ kí n ní àṣeyọrí. Ọlọ́run jọ̀ọ́ jẹ́ kí n ní àṣeyọrí láyé. Ogun ẹtì, ogun ká mú nǹkan tì láyé, Olúwa bá wí lórí ayé mi sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹgbẹ́ ayé mi ń jà. Ẹ jọ̀wọ́ lónìí, ẹ yàǹda àṣeyọrí fún ayé mi. Ẹ porúkọ Jésù. Gbogbo agbára tó ní kí n máa mú ohun gbogbo tì, gbogbo agbára tó ní kí n máa mú tì, gbogbo agbára tó ní ẹ tì níṣẹ́, ẹ porúkọ Jésù. Káì màkàrí pàwọ́rì ṣáìdà. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa jẹ́ kí n ní àṣeyọrí láyé.
Àṣeyọrí wọnú ọ̀nà mi lọ. Àṣeyọrí wọnú iṣẹ́ mi lọ. Àṣeyọrí wọnú ayé àwọn ọmọ mi lọ. Ò bá gbàdúrà kó porúkọ Jésù dáadáa. Olúwa jọ̀ọ́, nínú agbára rẹ sẹ́, ẹ̀ má kàyábà kàyábà. Ẹ jẹ́ ní àṣeyọrí ohun rere. Ẹ jẹ́ ní àṣeyọrí ohun rere. Ìwọ ogun ẹtì, ìwọ ogun àmúbọ̀, ìwọ ogun ẹtì, ìwọ ogun àmúbọ̀, ìwọ ogun ẹtì, èyí táyé fi ń ja ayé mi, èyí táyé fi ń ja ọ̀nà mi. Ẹ porúkọ Jésù, ìwọ ogun ìwọlẹ̀ lọ. Olúwa jẹ́ kí n láṣeyọrí ohun rere. Ọlọ́run gbàdúrà, ò bá porúkọ Jésù dáadáa. Yìí kàlíàbà ó ń tàyàrà rèpẹtọ́lì àkẹ́ntẹ̀lẹ́bò. Porúkọ Jésù, ẹ jẹ́ n láṣeyọrí ohun rere ní orúkọ Jésù. Ẹ fi gbàrọ̀ ayé mi lọ́rùn. Ẹ fi gbàrọ̀ ayé mi lọ́rùn. Ẹ fi gbàrọ̀ ayé mi lọ́rùn. Ẹ fi àṣeyọrí fún mi nínú ọdún iṣẹ́. Ẹ fi àṣeyọrí fún mi lórí ọmọ. Ẹ fi àṣeyọrí fún mi lórí iṣẹ́. Ẹ fi àṣeyọrí fún mi ní ọ̀nà mi gbogbo. Ẹ fi àṣeyọrí fún mi lórílẹ̀‐èdè tí mo wà yìí. Ẹ jẹ́ n láṣeyọrí. Ẹ porúkọ Jésù. Ẹ jẹ́ n láṣeyọrí. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ porúkọ Jésù. Agbára tí ń dá ayé mi padà sẹ́yìn, ìwọ agbára wọlé. Ohun tó yẹ bí tó yẹ kó ti kọjá, Olúwa ṣe máa wá ká ọ̀nà tó yẹ kó ti kọjá, Olúwa ṣe ń wọ́nà. Gbàmí Olúwa ti débi kan inú ẹnu ẹnu inú àti máa dùn. Things is getting better, things is getting fine, praise the Lord. Kó tún mọ̀, kó tún mọ̀, ẹ tún bá ń gbàdúrà ni o. Agbára tí ń dá ayé mi padà sẹ́yìn, agbára tí ń dá ọ̀nà mi padà sẹ́yìn, pé ẹ filẹ̀ ó padà ẹ̀yìn ni. Agbára náà ṣẹ́ lórí ayé mi. Májẹ̀mú èrò ẹ̀yìn, ó yá ṣẹ lẹ́yìn lórí ayé mi lónìí. Ó ní ànànà ń tàyà wáyé kálí kàdíà ó ta. Ẹnìkan gbàdúrà, igi mò ń wò lórí rẹ tó rù yìí. Rí pàkàpàyà, orúkọ Jésù, igi ló gbèrú yìí ní orúkọ Jésù. Agbára tí ń dá ayé mi pọ̀ ń bẹ́ nìkan sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo ní igi ló gbèrú bẹ́ẹ̀ pọ́n di igi fún yàn kan kéèyàn gbégi sórí. Ẹ igi ló dì sórí yìí. Orúkọ agbára tí ń dá ayé mi padà sẹ́yìn, agbára tí ń dá ọ̀nà mi padà sẹ́yìn, ẹ orúkọ Jésù sẹ́. Ó yá, ó yá, ṣẹ́ ogun náà fún mi. Gbogbo ẹrù tí mo gbé tí ò jẹ́ kọjá lọ, gbogbo ẹrù tí ń fa ayé mi sẹ́yìn, gbogbo ẹrù ayé tó dá mi dúró, ẹ porúkọ Jésù. Ọlọ́run sọ lọ́rùn mi, mo gbé tèmi dé lónìí, kò gbúdọ̀ bá mi jáde. Ọlọ́run gba ayé mi lọ́wọ́ èrò ẹ̀yìn. Ohun tó yẹ kó ti ní lọ́dún 5 tó sì ń wá káàkiri, ohun tó yẹ kó ti kọjá tó sì ń wọ́ ọ̀nà, ó yá, ó yá, ó yá. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbà, gbóhùn ẹkún mi lónìí, gbà mí lọ́wọ́ agbá tí ń dá mi padà sẹ́yìn, agbá tí ń pètò èmi lórí ẹ̀yìn sẹ́. Ó yá, ogun tó dá mi dúró, ẹrù tí mo gbé sórí tí ò jẹ́ ń kọjá, ó yá, ó yá, porúkọ Jésù. Olúwa gba ayé mi lónìí lọ́wọ́ èrò ẹ̀yìn. Olúwa gba iṣẹ́ mi rí kàtàyàbá. Olúwa gba ọ̀nà mi. Olúwa gba ayé àwọn ọmọ mi. Olúwa gba ayé mi lónìí lọ́wọ́ èrò ẹ̀yìn sẹ́. Ò bá lanu kó gbàdúrà, kọ́lọ́n kó ṣẹ́gun èrò ẹ̀yìn fún ọ, kó bọ́ lọ́wọ́ ogun èrò ẹ̀yìn. Ó yá, ó yá. Agbá tí ń dá iṣẹ́ mi padà sẹ́yìn, agbá tí ń dá ògùn ayé mi padà sẹ́yìn, ní orúkọ Jésù. Gbogbo tó yẹ kí n ti kọjá, ohun tó yẹ kí n ti ní, gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, inú ayé yìí ogun ni. This world is a battle. But gbàdúrà, Olúwa má jẹ́ n fi ayé mi jagun kú. Lóòótọ́ ayé ogun ni. This world is a battle. It's a battle that you have to take it by force. Take it. You don't give up to it. You rise to it. You don't give up. You don't bend to it. You stand against it. This world is a battle, but you don't give up to it. Orúkọ Jésù, Olúwa má jẹ́ n fi ayé mi jagun. Má jẹ́ n lo ìgbà ayé mi nù làálàá yìí lò. Bó ṣe ń bọ́nù kan lòún wọ̀ kan lọ. Ọlọ́run jọ̀ọ́, jẹ́ kí ìjì ayé mi dákẹ́. Ai màtàlí pàwọ́rì sáírà. Gbogbo ẹrù wo táyé gbèrú mi, ohun tí mo gbèrú láyé, ohun tí ẹ̀ṣẹ̀ gbèrú mi, ní orúkọ Jésù, ó yá gbà lọ́rùn mi lónìí. Olúwa ṣe ìtúsílẹ̀ ayé mi sẹ́. Ẹ pọ orúkọ Jésù. Olúwa má jẹ́ n fi ayé mi jagun. Má jẹ́ n lu ayé mi nú ogun. Ẹ pọ orúkọ Jésù. Ìgbésí ayé mi, ayé kan tí mo wá, má jẹ́ n lò nú ogun kú. Àlàáfíà tó wọnú ayé mi lọ. Màtọ́lẹ̀ kátàlí kàtàyàbà. Ó yá, ó yá, ó yá, ó yá.
Ó yá, ó yá, ó yá, ó yá. Borúkọ Jésù lára. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa fi ìgbà yẹ mí, Olódùmarè. Ká èmi dùn bí oyin. Ò ní fàyè rẹ jagun. Ká èmi dùn bí oyin. Ó yá, ó yá, ká èmi dùn bí oyin. Nínú ayé mi sẹ́, ká èmi dùn bí oyin. Ìgbà yẹ mí, Olódùmarè. Ká èmi dùn bí oyin. Kó dùn joyin lọ. Ká èmi dùn bí oyin. Kò ní fàyè rẹ jagun. Ká èmi dùn bí oyin. Lórí iṣẹ́ mi, ká èmi dùn bí oyin. Lórí ọmọ mi, ká èmi dùn bí oyin. Kọlọ́run kó rà gbà padà fún ọ. Ká èmi dùn bí oyin. Ọwọ́ tó gbé ọwọ́ lé ògo rẹ, ká èmi dùn bí oyin. Ọwọ́ kọ́wọ́ kó kúrò sẹ́, ká èmi dùn bí oyin. Óyá, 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 ká èmi dùn bí oyin. Óyá, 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 ká èmi dùn bí oyin. Óyá, óyá, ká èmi dùn bí oyin. Ìgbà yẹ mí, Olódùmarè. Ká èmi dùn bí oyin. Lórí iṣẹ́ mi, ká èmi dùn bí oyin. Mo ní káyé yín kó bẹ̀ sí dùn, ká èmi dùn bí oyin. Ní gbogbo ọ̀nà mi ṣẹ́, ká èmi dùn bí oyin. Lórí ọmọ mi o, ká èmi dùn bí oyin. Lórí aya mi ṣẹ́, ká èmi dùn bí oyin. Ní gbogbo ọ̀nà rẹ, ká èmi dùn bí oyin. Ẹ pé orúkọ Olúwa yí ibi padà sí rere. Ẹnìkan, mo rí pé lẹ́tà kan ń bọ̀, ṣùgbọ́n sọ fún Ọlọ́run, Olúwa yí padà fún mi. Olúwa yí padà sí fún mi. Olúwa sọ ibi dire fún mi sẹ́. Olúwa sọ ibi dire. Jẹ́ n gbọ́ ìròyìn ayọ̀ tí mò ń retí. Olúwa jẹ́ kí n gbọ́ ìròyìn ayọ̀ tí mò ń retí. Gbogbo agbára tí ń díre dànù, ìwọ agbára náà ṣègbé níwájú ayé mi lónìí. Olúwa jẹ́ kí n gbọ́ ìròyìn ayọ̀ tí mò ń fẹ́ sẹ́. Ajíire gbé ènìyàn mọ́jọ jíire mi gbé. Agbára sálọ ènìyàn mọ́jọ gbáre mi sálọ. Orúkọ Jésù, Olúwa yí ibi padà síre fún mi. Gbogbo agbára tó ro ibi kò mí, gbogbo agbára tó ro ibi kò ayé mi, gbogbo ipá ènìyàn tó ro ibi kò mí, ẹ porúkọ Jésù mi tẹ wá. Olúwa dá ibi padà sí rẹ̀. Ìtèmi kàtáyàbá tó lè pèrèdókò payàbò. Porúkọ Jésù dákọ̀run kó dá padà fún ọ, kó sọ bídire fún ọ. Ẹni tó ṣẹ̀dá mi sọ bídire. Porúkọ Jésù, Olúwa yí ibi padà sí rere fún mi. Ire ni kó jẹ́ fún mi o. Ní orúkọ Jésù, ire ni kó jẹ́ fún ayé mi. Ire ni kó jẹ́ fún ayé àwọn ọmọ mi. Gbogbo agbára tí ń gbógun ti ayé mi tí ò fẹ́ pé tèmi ń re, agbára náà kó wọlẹ̀. Àní porúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa yí ibi padà sí rere fún mi. Jẹ́ kí ọ̀rọ̀ mi já sọ́pẹ́. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ọ̀rọ̀ ayé mi jó já sọ́pẹ́. Ní orúkọ Jésù. Orúkọ Jésù, ọ̀rọ̀ ayé rẹ kó já sọ́pẹ́. Olúwa yí padà. Every evil report destroyed, O God. Every negative report, ó yá, ó yá, bàjẹ́. Olúwa dá ibi padà sí rere. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. Ọ̀tá mi yóò kábàámọ̀ bóun ṣe mí láyé sẹ́. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. Ó yá, ó yá o. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni o. Ọ̀tá mi yóò kábàámọ̀ bó ṣe mí láyé. A ó máa hó ìhó ayọ̀ nílé mi ni. Nínú ọdún yìí, lórúkọ Jésù, ní gbogbo ọ̀nà rẹ sẹ́, lórí ọmọ rẹ, lórí iṣẹ́ rẹ sẹ́, a ó máa hó ìhó ayọ̀ nílé mi Bàbá. Ọ̀tá mi ó kábàámọ̀ bó ṣe mí láyé sẹ́, a ó máa ó yóò ayọ̀ nílé mi ní. Ó yá, ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Ó yá sẹ́, ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ẹbí yóò gbọ́ lórí ilé mi. Ó yá o, ìró ayọ̀ lórúkọ Jésù. Kò tí lọ́mọ, gbogbo ẹbí yóò gbọ́ lórí ilé mi. Ìró ayọ̀, àṣẹ Ọlọ́run ni lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Ó yá, ó yá, ìró ayọ̀ lórúkọ Jésù. Sọ bẹ́ẹ̀, gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Ìró ayọ̀ lórúkọ Jésù. Bàbá, gbogbo ẹbí yóò gbọ́ lórí iṣẹ́ mi. Ó yá, ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Àpèjánà ni tèmi di láyé. Gbòòrè máa yé rẹ. Kí ire kó wọnú ọ̀nà rẹ lọ. Ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Ó yá, ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Bàbá, ìró ayọ̀ lórúkọ Jésù. Bàbá, gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Ó yá, ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Ó yá, gbogbo ayé yóò gbọ́ lórí ilé kòtì lọ́mọ láyé. Gbogbo ayé yóò gbọ́ lórí. Ó yá, ó yá, kò tí rí èwe gbẹ́dùgbà lórí. Ó yá, ọ̀nà rẹ ti dára ṣẹ́. Gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Ó yá o, gbogbo ayé yóò gbọ́ lórí ilé rẹ. Ó yá, gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Bàbá, gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Ẹ porúkọ Jésù. Ìwọ ọ̀nà mi gba dídára Ọlọ́run. Jẹ́ ó ṣeé ṣe fún mi láyé Ọlọ́run. Jẹ́ ó ṣeé ṣe fún ọ̀nà mi ṣẹ́ kó tẹ̀síwájú. Jẹ́ ó ṣeé ṣe fún ayé mi kí ayé mi lógo. Ohun tó ti ṣe láṣẹ tì yẹn, ohun tó ti mú lámùtì yẹn, ẹ porúkọ Jésù. Ìdí tí mo fi wá rèé, Olúwa jẹ́ ó ṣeé ṣe fún mi. Oore tó wù mí láyé, mo fẹ́ lọ́mọ ni, o fẹ́ lọ́kọ ni, o fẹ́ tẹ̀síwájú ni. Ẹ porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà fún mi lónìí. Ẹ bá mi jagun ìlájàyè. Ẹ gbẹ̀tọ́ mi fún mi. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi. Ìró ayọ̀ níṣẹ́, jẹ́ ó dáa fún mi láyé. Ọmọ Ọlọ́run, porúkọ Jésù. Jẹ́ kí n gba dídára Ọlọ́run. Ògo ayé mi tàn bí òrùn jáde. Ríkàpá yábà kó sàtà. Ó yá, gbàdúrà. Kọ́lọ́run jẹ́ kó ṣeé ṣe fún ọ. Ìdáwọ́lé rẹ ní gbogbo kó gba ìyànjú, kó gba àṣeyọrí, kó gba ògo. Ó yá, ó yá, ó yá. Ríkàkà pàrọ̀ sáìdà mànúntẹ̀lẹ̀ àbàtọ́làbà. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Olúwa jọ̀ọ́ ṣeé ṣe fún mi. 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 Orúkọ Jésù rárá. Ọlọ́run jẹ́ ó ṣeé ṣe fún àwọn èèyàn yìí kí ayé wọn kó tẹ̀síwájú. Olúwa jọ̀ọ́ ṣeé ṣe fún àwọn èèyàn yìí kí ayé wọn kó lógo. Olúwa jọ̀ọ́ ṣeé ṣe fún àwọn èèyàn yìí kí ayé wọn kó ní ìbùkún. Olúwa jọ̀ọ́ ṣeé ṣe fún ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù kó lóhun rere láyé. Orúkọ Jésù rárá. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo rí pé ẹnìkan wa mọ́tò. Hallelujah. Mo rí pé ẹnìkan wa mọ́tò. Mo rí pé steering yẹn mo rí o. Mi rí mọ́tò yẹn, mo rí steering. Hallelujah. Ohun tí mo wá gbọ́, Olúwa, má jẹ́ kí steering ayé mi jù sọnù. Lápẹ́ kó má lọ sí wrong direction.
Olúwa má jẹ́ ń ṣi ẹsẹ̀ gbé. Mo mọ ẹ steering yẹn mo rí. Steering yẹn mo rí. Ohun tí mo wá gbọ́ tẹ̀lé ni pé Olúwa má jẹ́ ń ṣi ẹsẹ̀ gbé, má jẹ́ ń jù sọnù, má jẹ́ ń sọnù. Orúkọ Jésù, Olúwa má ẹ tíyàn bá sọnù láyé, àkókò ó lọ. Mo ti rí jọ́ kan báyìí, mo ṣe délùú yìí báyìí, mo ti sọ fún yín rí. Ẹnìkan ó ní kí n gbé òun lọ sílé. Èmi tí mi mọ̀ bí kankan tó yẹ kí n jókòó ara mi jẹ́jẹ́, tó yẹ kí n ra máa wò. Ó ní kí n gbé òun lọlé. Mi mọ̀ náà. Ó ní máa wọ̀rí wà mọ̀nà wà mọ̀nà wà mọ̀nà. Sókè ẹ̀já lọ. Mo lọ, mo gbé dé, ó sọ̀kalẹ̀ ń tiẹ̀. Èmi ń padà bọ̀ lé ibi tó yẹ kí n gbà. Mo ṣe lọ gba bùnmí nu. Mo dẹ̀ ṣe kọ́ mọ́tò náà kò pẹ́, kò pẹ́ lórí highway mi kò tiẹ̀ kò mi tiẹ̀ mọ́ mi tí ń yà sí. Lẹ́ni tí n bá ń gba gbogbo ọ̀nà yẹn máa pẹ́ ọ̀nà tó yẹ kó ju 30 minutes lọ. Mi tiẹ̀ mọ́ wíyá mi tí mi tiẹ̀ mọ́ ṣe ń ṣe exit. Mo ṣáà ń wa mọ́tò. Màá tún débi kan, ẹgbàá mi o. Àpé ibẹ̀ yẹn ní ibẹ̀ wa tún máa lọ, ibẹ̀ wa tún máa lọ, wa lọ wájú ni. Mo pa ká ní mo tiẹ̀ ní gbogbo ẹrù mi báyìí. Ó yẹ kí n ṣáà máa bá ibi tó rí bá gbé mi sí là ń sùn, kí n máa bá bẹ̀ lọ ni. Hallelujah. Aya wà nílé o. Ibi tó rí bá gbé mi sí là ń lọ. Màá mọ̀nà mọ̀ sílé mọ́. Sẹ́fù mi ní. Mo ṣáà ń fò káàkiri, mò ń fò káàkiri. Mo tún dúró gbá, ẹjọ́ ẹ ràn mí lọ́wọ́, àtúmí mọ́ná. Lẹ́ni tí n bá ń gbabẹ̀ lẹ́nu àpá, Ọlọ́run máa ṣàánú. Tí èèyàn ò bá mọ̀nà, èèyàn àkókò ó lọ in 30 minutes, 4 hours. Mo ṣe ń sá káàkiri up and down. Olúwa, tí n bá ṣáà kú síbí ṣá, tí n bá kú sórí highway yìí ẹ̀ o. Ẹni tí ó bá ṣìnà, àkókò ó lọ fẹ́ nìyẹn. Ẹ porúkọ Jésù, gbàdúrà. Olúwa má jẹ́ ń ṣìnà. Olúwa má jẹ́ ń sọnù. Olúwa má jẹ́ ń ṣìnà láyé. Olúwa má jẹ́ ń sọnù. Má jẹ́ ń sọnù. Ẹ má wá ayé mi rí fún mi. Olúwa wá ọ̀nà tí ń gbà. Olúwa wá rí fún mi. Rúkàkàpàkàtàyàbà. Rìpàtọ́nìyàbà ó sàtàyàbà. Lẹ́ndínlẹ́bọ̀ kó pàrọ̀ síyàbà. Ó yá, ó yá, ó yá. Ọ̀nà tí ń gbà lọ síbi ògo mi. Ríkàkàkàtẹ́líàbà. Ṣìdàkàtọ́líàbọ̀. Ó yá, ó yá, ó yá. Olúwa má jẹ́ ń ṣìnà. Líkàtẹ́líàbà túdàkàtà. Ó yá, ó yá, gbàdúrà sẹ́. Olúwa má jẹ́ ń ṣìnà. Ẹ̀ má jẹ́ ń sọnù. Borúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ó yá. Ogun ọ̀run, ẹ má jẹ́ ń ṣìnà. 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 Ó yá, darí ọkọ̀ ayé mi. Borúkọ Jésù dáadáa. Olúwa darí ọkọ̀ ayé mi. Ní orúkọ Jésù, má jẹ́ ó jù sọnù. Olúwa darí ọkọ̀ ayé mi. Má jẹ́ ó sọnù. Ní orúkọ Jésù, Olúwa darí ọkọ̀ ayé mi. Ó yá, darí ọkọ̀ ayé àwọn ọmọ mi. Ó yá, gbàdúrà sẹ́. Má jẹ́ ń ṣìnà. Má jẹ́ ń sọnù. Ó yá, gbàdúrà. Olúwa wá ayé mi rí. Ṣamọ̀nà mi. Ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ tọ́ mi sọ́nà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tọ́ mi sọ́nà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tọ́ ayé mi sọ́nà. Àní gbàdúrà sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tọ́ mi sọ́nà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tọ́ ayé mi sọ́nà. Orúkọ Jésù, ẹ tọ́ ayé mi sọ́nà. Lórílẹ̀‐èdè tí mo wà yìí, ẹ tọ́ mi sọ́nà. Ẹ jẹ́ mọ̀nà. Ẹ jẹ́ mọ̀nà. Ẹ jẹ́ mọ̀nà síbi ire ayé mi. Ẹ jẹ́ mọ̀nà síbi olóore mi. Ẹ jẹ́ mọ̀nà síbi ìbùkún mi. Ẹ má jẹ́ ń ṣẹ̀ṣẹ̀ gbé. Ẹ má jẹ́ ń sọnù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àní porúkọ Jésù. Gbogbo agbára tí ń fa àkókò ayé ẹni ṣòfò láyé, Ọlọ́run bá mi ṣẹ́gun ẹ. Agbára tó ń fi àkókò ẹni ṣòfò. Àkókò, mo sọ pé ìgbà lónígbà ń lò, ohun tó yẹni ló yẹni o. Ó kọrun ọ̀yá díẹ̀. Bẹ́ẹ̀ ni, ohun tó yẹni ló yẹni, ìgbà lónígbà ń lò. Ó ní nǹkan tó yẹ olú ẹ̀ lákòwé yìí. Hallelujah. Ó da kọ́lọ́run bẹ́ẹ̀ ṣe tiẹ̀ dá. Gbà tó bá yà gẹ, eyín ò lè rẹran mọ́. Gbà tó yẹ pé ó bá sì ní tí wọ́n bá wá, wọ́n lè bá jù kan sí. Hallelujah. Gbà tó wá fi yẹn gbé díẹ̀ tó lò díẹ̀. Ìgbà nígbà ń lò sẹ́ o. Ìgbà tó yẹ rèé. Àkókò tó yẹ mí, Olúwa ṣe mí lóore. Àkókò tó yẹ mí, Olúwa, àkókò tó ìgbà Olúwa fẹ́ yẹ ọ́. At what age, daddy? At what age, sir? At what age? Ọlọ́run alààyè, àkókò tó yẹ mí rèé. Olúwa ṣe mí lóore ńlá kí ayé rí i.
Àkókò tó yẹ ayé àwọn ọmọ mi rèé. Nígbà wo wá ni? Nígbà wo wá ni, mọ́mì? Nígbà mi tẹ́lẹ̀ máa wa mọ́tò, màmá ẹ kó lójú ọ̀nà ìjọ ìgbà tó bá wà màmá arúgbó ló wa mọ́tò yẹn. Wọ́n sọ pé ká ní ọ̀dọ́ langba, ọ̀dọ́ langba ní wà tí ń tẹná mọ́ ọ̀kárí ọmọ dáadáa, òun ju mọ́tò yẹn àgbà yẹn pé mọ́tò bá arúgbó tó wa mọ́tò lọ tó ra àǹtí kẹ́kẹ́kẹ́. Àgbà ẹ lọ, màmá, go and sit down home. Kele màmá yìí sì wa mọ́tò ní, go and lọ jókòó lé. Eléyìí tó wà mọ́tò yìí sì da, ṣùgbọ́n nídìí màmá arúgbó yìí lọ jókòó lé ni. Ṣùgbọ́n ẹgbẹ́ ọ̀dọ́ langba ní ń tẹ̀ tó ń tẹ mọ́tò lọ, àgbà ọ̀kárí máa tẹ̀ lọ ní ìgbà lónígbà máa lò lọ. Borúkọ Jésù, àkókò tó yẹ mí rèé. Ọlọ́run alààyè, ṣe ayé mi lóore kíákíá. Àkókò mi má jò ó lọ kó o tó dá sọ̀rọ̀ mi. Àkókò ayé mi má jò ó sọnù. Ó yá, ó yá, ó yá, porúkọ àkókò tó yẹ mí rèé. Daddy, ìgbà wo lẹ̀ ń bọ̀ nílé? Ẹ ṣáà máa fàdúrà ràn wá lọ́wọ́. Ẹ máa fọ àwọn màtí pẹ́tẹ́ ti wà ń bẹ̀ yẹn. Ẹ ṣáà máa gbàdúrà fún wa. Ó yá, ó yá, Ọlọ́run, àkókò tó yá, ṣe mí lóore bàbá. Máa tó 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 líà. Olúwa fi gbàrọ̀ mí lọ́rùn sẹ́. Olúwa ṣe mí lóore ńlá. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ wá rí ayé mi rí fún mi. Ẹ wá ògo mi rí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Màtọ́dà dìde. Ọlọ́run mi dìde o. Dìde o, kó gbèjà mi jà bàbá. Dìde. Ọlọ́run mi dìde o. Bàbá, má jẹ́ màyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Ó yá, má jẹ́ màyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Ó yá, má jẹ́ màyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Bàbá, má jẹ́ màyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Ó yá, ó yá o, ó yá, lórúkọ Jésù. Má jẹ́ mọ̀yà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Ó yá o, má jẹ́ mọ̀yà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Lórí ọmọ, má jẹ́ mọ̀yà, má jẹ́ mòṣì, má jẹ́ lórí àyàsẹ́, má jẹ́ mọ̀yà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́. Ó yá, lórílẹ̀‐èdè yìí, má jẹ́ mọ̀yà o, má jẹ́ mòṣì, má jẹ́. Ó ti pẹ́ tí ẹ ti wà ń bẹ́ẹ̀, má jẹ́ mọ̀yà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ la. Ó yá, gbàdúrà, má jẹ́ mọ̀yà, má jẹ́ mòṣì, má jẹ́ àndìlẹ̀ àìsàkàtà. Ó yá, ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù. Ó yá, ó yá, má jẹ́ mọ̀yà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Ó yá o, má jẹ́ mọ̀yà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Bàbá, má jẹ́ mọ̀yà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Ó yá, má jẹ́ mọ̀yà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Bàbá, má jẹ́ mọ̀yà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́. Ó yá, ó yá, má jẹ́ mọ̀yà, má jẹ́ mòṣì, má jẹ́. Ọlọ́run bá wí, má jẹ́ mọ̀yà, má jẹ́ mòṣì, má jẹ́. Ó yá, má jẹ́ mọ̀yà, má jẹ́ mòṣì, má jẹ́ mọ̀yà. Ó yá, lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù. Gbogbo ìyà jáde lórí ayé mi, lórí ayé àwọn èèyàn yìí. Gbogbo ìyà lórí ọmọ kó dópin, lórí ọkọ, lórí iṣẹ́, lórí ìwé ìgbélùú. Ó yá, ó yá, lórúkọ Jésù. Ó yá, gbàdúrà rí màsídàbà màtẹ́lì àbàwọ́n kàpá. Ó yá, má jẹ́ mọ̀ọ́yà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Bàbá, má jẹ́ mọ̀ọ́yà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́. Ó yá, gbogbo ọwọ́ ìyà ẹ jáde lórí ayé mi. Gbogbo ọwọ́ ìyà ẹ jáde lórí ayé àwọn èèyàn yìí. Ó yá, ó yá, ẹ jáde sá. Má jẹ́ mọ̀ọ́yà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Bàbá, má jẹ́ mọ̀ọ́yà, má jẹ́ mòṣì, má jẹ́. Gbogbo agbára tó ń fi ìyà jẹ ayé rẹ kó ṣègbè. Má jẹ́. Ó yá, múra sáàdúrà. Mọ̀ọ́yà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́. Ọlọ́run gbọ́ raka rakẹtẹyaba masidaba kapakata matodiaba kundeya mẹsiketeleba makurakatayebo. Ó yá, gbàdúrà, má jẹ́ mòṣì, má jẹ́. Ó yá, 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 lórúkọ Jésù.
Orúkọ Jésù. Olúwa mú ìyà kúrò nínú ayé mi. Olúwa mú òṣì àtẹ̀gàn àtàbùkù ayé mi kúrò. Ohun tí ayé ń tọ́ka sí lórí ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ ń jẹ́ kó wá sópin. Ohun ìtìjú tí ayé ń tọ́ka sí lórí ayé àwọn ọmọ mi, pa àwọn ọmọ yín kọ́, ẹ ṣáà máa gbàdúrà fún wọn, ẹ má jà sọ̀rọ̀ wọn, ẹ má wọrí. Ohun tí ayé ń tọ́ka sí lórí ayé mi, dádì ńkọ́, àwọn dádì wọn, dádì mi tán wá o, ẹ ṣá àwọn dádì lẹ. Ẹ pọ orúkọ Jésù. Ohun tí ayé ń tọ́ka sí, ohun ẹ̀gàn tí ayé ń tọ́ka sí lórí ayé mi o, máàlì àpáwọ̀rì ṣáìdà, Olúwa mú kúrò. Olúwa mú ẹ̀gàn tàbùkù ayé mi kúrò. Olúwa mú ẹ̀gàn tàbùkù ayé mi kúrò. Ohun tí ayé fi ń kàn mí, ó ti wà ń bẹ̀ tipẹ́tipẹ́. Bàbá ìlú èbó ni ẹ ṣàfilẹ̀ lórúkọ Jésù. Mú kàyàràbà kóńdìyà oyà oyà, ẹ̀gàn ayé mi fàyà, ẹ̀gàn ayé mi kúrò forúkọ Jésù mi tó wà. Kí Ọlọ́run kó mú ẹ̀gàn rẹ kúrò, ẹ̀gàn mi àtàbùkù mi, Olúwa mú kúrò. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣẹ́gun fún mi, ẹgbọ̀nù gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá okùn tó so ayé mi pọ̀, tó so ayé mi pọ̀ mọ́ òṣì àtẹ̀gàn, Olúwa gé. Ẹnìkan, okùn tínrín báyìí ni mò ń wò yìí, just tiny thing. Ọlọ́run jẹ́ ẹ̀yin ogun, Olúwa já dànù okùn tó so ayé mi mọ̀ pẹ̀lú ìyà. Ó yá, ó yá, pàní tọ́lọ́run bá gé ayé rẹ lómìnira nu. Morúkọ Jésù, Olúwa gé, Olúwa fàtú, Olúwa já dànù, Olúwa já. Ó bá gbàdúrà rí kàkàpálíà, oúnjẹ ló ń jẹ wàyílẹ̀ pàórí sídàkáyà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ògbóúnjẹ ẹlẹ̀ kó gbàdúrà rí kàtàkàtàkàtà. Ó yá, gbàdúrà sẹ́, mò ń bọ́ wí ni ìwọ ni mò ń bá wí. Rìpàtọ́ ni pẹ̀rẹ́tẹ̀ kẹta lẹ́ńpẹ̀rẹ́dọ́kà. Ẹni sọ pé mo rí ẹ yìí tẹ̀lé kàtàlí pọ́ọ̀rì sáìdà. Ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Ó yá, okùn tí ó so ayé mi pọ̀ pẹ̀lú ìyà, Ọlọ́run já dànù. Ó yá, já, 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 orúkọ Ọlọ́run já dànù. Olúwa já. Tó ẹ kó okùn ẹ̀jẹ̀ ni, okùn ìdílé ni, ètò so ayé mi pẹ̀lú ìyà, ètò so ayé mi pọ̀ pẹ̀lú ìtìjú, ẹ̀yin ogun ọ̀run ẹ já. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pọ̀ orúkọ Olúwa, fi àṣírí láàrin ayé mi lónìí. Ẹnìkan, ṣé tọ́lọ́run bá fi hàn ẹ́, ṣé wàá, Olúwa, kí ló fẹ́ kẹ́ni ṣe o? Ṣé wàá kó ẹnu rẹ ní ìjánu? Ṣé wàá, tọ́lọ́run bá fi àṣírí ńlá yìí hàn ẹ́, ṣé wàá kó ẹnu rẹ ní ìjánu? What am I talking about? Ṣé wàá lè dákẹ́? Ah, ẹ̀yin ni, ah, ẹ̀yin lẹ wà ńbẹ̀, mo ti rí yín. Ah, ó yá, dákẹ́. Ah, wọ́n ti mo mọ irú yín náà, irú yín mo mọ̀ wọ́n. Àwọn ẹ̀ sọ fún mi ẹ̀ báyìí mò ń rí. Ǹjẹ́ kó ra aṣọ tọ́ọ̀pù, kó ra dákẹ́ pẹ̀ ẹ kárí. Ọ̀pọ̀lọpọ̀ mo rí yín náà, ẹ kò sí ọ̀tá lè ṣe mo máa ń rí yín lójú àlá. Ìwọ tó yẹ kó dákẹ́, ó dà, ó sọ fún pé orí lójú àlá yẹn ò mí nǹkan kan. Kí ni yẹn ṣe fún ẹ tó bá rí mi nǹkan? Tó bá rí mi nǹkan, kí ni yẹn ṣe fún ẹ? Ṣé o sì rí mi? Orúkọ tó lè kó ẹnu rẹ̀ ń jánu. Ẹ ó yẹ pé orúkọ Jésù. Olúwa fi àṣírí hàn mí ńlá, fi àṣírí ńlá hàn mí ní ìgbà mẹ́ta. Wàá gbàdúrà ẹ. Olúwa fi àṣírí ńlá hàn mí, àṣírí tí ń ja àṣírí ogun ayé mi fi hàn mí, ọ̀nà àbáyọ fi hàn mí. Olúwa ṣí ojú ẹ̀mí mi, jẹ́ ń rí, jẹ́ ń rí. Olúwa ṣiṣẹ́, Olúwa ṣí, Olúwa ṣí. Ẹnìkan, Olúwa bá ẹ sọ̀rọ̀, á sì fún ẹ ní ọ̀rọ̀ bó ṣe rìn. Gbọ́, Olúwa yóò bọ́ ọ sọ̀rọ̀, á sì fún ẹ ní ọ̀nà bí ó ṣe rìn. Wúlà kálí, ohun tí Olúwa sọ fún ẹ yìí, ayàdí àwùsàkìlà pàkúlà pàórí sídà, yóò fi ọ̀nà ọ́ bí ó ṣe rìn. Mi sẹ́ kó wá gbà míì, mo jẹ́ kí èṣù tán ẹ jẹ́ o. Kó check nǹkan kó nǹkan tó Ọlọ́run sọ fún ẹ ní ọ̀rọ̀ Ọlọ́run. How do you confirm the word of God? You confirm the word of God through prayer. No, not through prayer, through the word of God and the ways of God. Ó ní nǹkan míì tí kò tẹ́ pé wọ́n ní má kò tẹ́ pé bá ń gbàdúrà sí Ọlọ́run ò kì í rìn bẹ́ẹ̀ ni. Nǹkan wọn àti pé tẹ́lẹ̀ mi bá sọ fún mi máa pa, no, no, it's not the way of, kò tiẹ̀ sí ni, Kò jẹ́ pé kí n lọ rò máa lọ rò bọ̀, kò sọ pé ojú ẹsẹ̀ máa sọ pé that's not the way that God works. Ọlọ́run ti ní bó ṣe máa ń rìn. He works in the mysterious ways. I can't say you can't box him. But there's a ways of God that you can understand and you have the clear knowledge of his ways. That you can know that is the ways of God. Kẹ́nìkan sọ pé kó lọ ṣe nǹkan míì nísìnyí àgbà. Kẹ́nìkan sọ pé kó lọ tẹ̀jẹ̀ sílẹ̀. Láìláì gba ẹ̀pẹ́ ewúrẹ́ kan, ewúrẹ́ ibo ló ń wú sí? Kò wú nǹkan kan bí kankan. Ẹ̀pẹ́ ewúrẹ́, ẹ̀jẹ̀ wo ló tún ju ẹ̀jẹ̀ Jésù lọ? That's kò lè right láìláì. That's wọ́n ti ń debate ẹ̀. Sọ fún ẹni yẹn pé no, no, no. Ah ah. Táyọ̀ pé fẹ́ kájọ jẹ ewúrẹ́ yẹn ni kájọ fi ṣe súyà. Ẹ mi mind kí n gbé wá kájọ lò ó. Mi mind kẹjọ mu jẹ. Ṣùgbọ́n kó ní kó lọ tẹ̀jẹ̀ sílẹ̀ níbi kankan. Ah, no, no, no. That's not the way of God. Kò sí ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ Jésù lọ. That's settle it. Jésù ní ó tẹ parí. Tàbí kéèyàn lọ gbé ẹbọ kan, ẹrúbọ kan ní ẹbọ ẹpọ ló ń gbé sí. Ta ló fẹ́ gbé? Sáńgẹ́lì Ọlọ́run fẹ́ gbé mi tó wá gbé sí àbí títí ẹ̀. Nǹkan wà tẹ́ pé you know this is the ways of God. Mo kàn ń sọ yìí kó lè mọ̀ ni pé there is a way of God. That's why you look at the scripture and see how God works. Bọ́lọ́run ṣe rìn and see how God works now in the dispensation, the dispensation of the Old Testament, and also there's a dispensation of now, which is the New Testament, how God works now. Even though the same God, one Lord, the same God working in a different way, but it's still the same way working. Kò ní yàtọ̀. Ó lè gbọ̀nà kan, but wàá mọ̀ pé ọ̀nà Ọlọ́run rèé. Ẹ porúkọ Ọlọ́run fàṣírí láàmì. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣí mi lójú. Orúkọ Olúwa, ṣí mi lójú. Mo sọ fún ẹnìkan, ayé ẹ lẹ́nu ohun tó Ọlọ́run á fi hàn ẹ́. Ẹ ṣí mi lójú, ṣùgbọ́n kó ẹnu rẹ ní ìjánu. Wáyà kàtàyàbà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣí mi lójú. Ojú ẹ̀mí mi sílẹ̀. Ó yá, ẹ fi àṣírí ńlá ayé mi ṣẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ fàṣírí ńlá mi. Ó yá, ẹ fàṣírí náà mi. Ẹ fàṣírí ńlá mi. Ó ní àṣírí Olúwa wà pẹ̀lú àwọn tirẹ̀. Wákàlíàbà ó sàtà. The secret of the Lord is with them that fear him. Olúwa, fàṣírí ayé mi ṣẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi ní ìgbà mẹ́ta, náwó ọ̀tún rẹ̀ jáde. Olúwa tó pọ̀ nípa àtàgbára, ìwọ tó ní àṣírí ńlá lọ́wọ́, ìwọ tó sì mọ ohun gbogbo ní ohun gbogbo, mo bẹ̀ ọ́ ní orúkọ rẹ lónìí. Fi àṣírí ńlá ayé àwọn èèyàn yìí jẹ́ ọ́n mọ̀ ọ́. Ìgbésẹ̀ tó fẹ́ kán gbé síbi àṣeyọrí, Olúwa kọ́ wọn, wọn ní gbóhùn ẹlòmíì. He said, "My sheep know my voice." Ò ní gbóhùn ẹlòmíì, ó gbóhùn Ọlọ́run. Ò ní èṣù kò ní sọ̀rọ̀ sí ọ. Àtìlẹ̀kùn mọ́ èṣù, àtìlẹ̀kùn mọ́ ìran èṣù, àtìlẹ̀kùn mọ́ àbá èṣù. Àṣì ilẹ̀kùn Ọlọ́run sílẹ̀ ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run ní ìgbà kẹta: Olúwa, fi àṣírí láàmì ṣí ojú ẹ̀mí mi. Olúwa, fi àṣírí láàmì. Olúwa, ẹnìkan, Ọlọ́run á ṣe ẹ̀rù á bà á níbi tó dó sí yẹn. Ẹ̀rù ó bọ̀ ọ́ gidi gan. Rí kàtàyàbà sódì àbá ó tayà. Ọlọ́run yóò ìwọ bí tó wà, ẹ̀rù á bà ẹ́. Likali pàwọ́rì ṣáìdà. Olúwa, ṣí wọn lójú ní orúkọ Jésù. Olúwa, ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Ní kíákẹ́ sọ fún Ọlọ́run: Olúwa, jẹ́ kí ògo tí kò ṣe é dáwọ́ bò, ògo tí ayé ò lè pa, yóò tàn lórí ayé mi sẹ́. Ẹ jẹ́ kí ìtura kó dé bá ọ̀nà mi. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù dáadáa. Ògo tí ayé ò lè dọwọ́ bò, ògo tí ò ṣe é pa, ẹjọ́ tàn lórí ayé mi, ẹjọ́ dé bá ọ̀nà mi. Orúkọ Jésù, ògo tí ayé ò lè dọwọ́ bò, ògo tí ò ṣe é pa, lórúkọ Jésù, kó wá sórí ayé rẹ lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù. Matida kataya baba potaya baba osatayabo matida ba ida arikali pao satayabo manteliaba. Ìwọ òkè níwájú àwọn èèyàn yìí sọnù lónìí. Ògo tí ayé ò ṣe dọwọ́ bò, ògo tí ò ṣe pa, ó yá kó tàn jáde lórúkọ Jésù, kó tàn jáde. Ẹnìkan gbàdúrà lọ́wọ́: Olúwa, ràn mí lọ́wọ́. Olúwa, ràn mí lọ́wọ́. Sọ bẹ́ẹ̀: Ọlọ́run, ràn mí lọ́wọ́. Ìrànlọ́wọ́ kó dé fún ọ, kọ́lọ́run kó ràn ayé ẹ lọ́wọ́.
Mo ní kí Ọlọ́run kó ràn lọ́wọ́. Mo wojú rẹ, Ọlọ́run mi. Mo wojú rẹ, Ẹlẹ́dàá mi sẹ́. Gbọ́ mọ́bìnrin tí wo ọwọ́ ìyá rẹ̀, bọ́mọkùnrin tí wo ọwọ́ bàbá rẹ̀ sẹ́. Èmi wo Jésù títí ó fi dá mi lọ́lá. Ó Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ẹlẹ́dàá mi, bàbá bá mi wá rí o. Bàbá, ògo ayé mi o, tọ́ta ti ìmọ̀lẹ̀. Ó yá o, ògo iṣẹ́ mi o, tọ́ta ti ìmọ̀lẹ̀. Ó yá, ó yá, Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ó yá o, ògo ayé mi o, tọ́ta ti ìmọ̀lẹ̀. Ah, ògo iṣẹ́ mi o, tọ́ta ti ìmọ̀lẹ̀. Ẹnìkan, Olúwa ní òun ó tù ẹ́ lára. Olúwa yóò tù ẹ́ lára. Olúwa yóò tù ọ́ lára. Ẹnìkan mo bá wí o. Olúwa ní òun ó tù ọ́ lára. Ibi tó o ti ń làágùn, tó ń làágùn, tó ń làágùn, tó ń làágùn. Olúwa ní òun ó tù ọ́ ní ara. Olúwa yóò tù ọ́ lára. Sọ pé mo gbàgbọ́. Olúwa yóò tù ọ́ lára. Olúwa yóò tù ọ́ lára. Yóò fi ìtura sínú ayé rẹ. Ìdààmú yóò dópin. Bó dẹ̀ pé ó dà pé kíní ẹ̀ ń lé kókókókókó. Bẹ́ẹ̀ tó dàbẹ́ kò sí ọ̀nà. Bẹ́ẹ̀ tó dà kí n bo ló sà sí. Ah! Ọkọ̀ tí wò tí ìtìjú rèé. Gbọ́ ohun tó Olúwa sọ. Olúwa ní òun ó tù ọ́ lára. Ó lóun ó tù ọ́ lára kó wá jẹ́ ọlọ́pẹ́ níwájú rẹ̀ ní gbogbo ọ̀nà. Olúwa yóò tù ọ́ lára kó o fi gbogbo ògo fún àti gbogbo ọlá fún. Mo pa ní àṣẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ lórúkọ Jésù kó wá sí ìmúṣẹ. Ọba tó sọ̀rọ̀ jáde tó ní ọ̀rọ̀ òun ò kì yóò padà wá bá òun láì wá sí ìmúṣẹ. Ọ̀rọ̀ Ọlọ́run kó tọ̀ ọ́ wá. Ọ̀rọ̀ Ọlọ́run kó tọ̀ ayé rẹ wá. Ọ̀rọ̀ Ọlọ́run kó tọ̀ ọ̀nà rẹ wá. Kí ayé rẹ kó gba ìbùkún. Mo sọ̀rọ̀ àṣẹ jáde, gbogbo agbára tó dì ọ́, agbára náà kó tú ọ. Ayé rẹ kó ní ògo. Ẹ wo Ọlọ́run lórúkọ Jésù tí ayé ò lè dọwọ́ bò. Ògo Ọlọ́run tí kò ṣeé pa. Àṣírí ńlá rídàkáyà àṣàkáyà líkàdí àbàbò takàpàyà. Èyí tí ìyàn fi ń kọjá lọ mìíràn lórúkọ Jésù kó ṣẹ lórí ayé rẹ. Kí Ọlọ́run kó gbé ẹ̀tọ́ rẹ fún ọ. O ti gbàdúrà, o ò bá ènìyàn sọ̀rọ̀, Ọlọ́run ló bá sọ̀rọ̀. Kí Ọlọ́run kó gbọ́ ohùn ẹkún rẹ. Kí Ọlọ́run Ísírẹ́lì kó gbọ́ ọ, kó dá Ọlọ́run láti tẹ́ ọ̀run wá, kó fi ire fún ayé rẹ. Kí Ọlọ́run kó gbọ́ ohùn ẹkún rẹ. O ti bá Ọlọ́run sọ̀rọ̀. Ìwọ ilẹ̀kùn ṣí, ilẹ̀kùn ògo ṣí, ilẹ̀kùn àṣeyọrí ṣí, ìbùkún kó wọnú rẹ lọ. Ayé rẹ kó ní àtúnṣe, ayé rẹ kó lógo ní orúkọ Jésù. Ọlọ́run tí ń bá ayé ẹni pàdé, kó bá ayé rẹ pàdé. Ọlọ́run tí ń bá iṣẹ́ ẹni pàdé, kó bá iṣẹ́ rẹ pàdé. Ọlọ́run tí ń bá ìrìn àjò ayé ẹni pàdé, kó bá ìrìn àjò ayé rẹ pàdé. Ojú ò ní tì ọ́, ò ní dẹni lẹ̀ẹ́lẹ̀ ní orúkọ Jésù. Ojú ò ní tì ọ́, ò ní dẹni ẹ̀gàn. Ojú ò ní tì ọ́, àṣírí ayé rẹ kó bò ní orúkọ Jésù. Àṣírí rẹ ò ní tú ní orúkọ Jésù. Ayé ò ní kẹ́gàn rẹ, ò ní dẹni ẹ̀yẹ níwájú ènìyàn o. Líkàlí àbàbọ̀ sàkáyàbá. Mo gbàdúrà, olóore kó ṣe kó wọ rí, olóore kó wọ rí. Mo ní olóore kó wọ rí, olóore kó wọ rí ní orúkọ Jésù. Kan ṣe ọ́ lógo nínú ọdún yìí lórúkọ Jésù. Kan ṣe ọ́ lógo Lórúkọ Jésù kan ṣe ọ lógo. Lórúkọ Jésù kan ṣe ayé rẹ lógo. Lórúkọ Jésù kan ṣe ayé rẹ lógo. Lórúkọ Jésù kan ṣe ayé rẹ lógo. Kó rí ìyanu, kó rọ́pẹ́ dú, kó rí ìyanu, kó rọ́pẹ́ dú. Mo ní kó rí ìyanu, kó rọ́pẹ́ dú. Mo ní kó rí ìyanu. Ọlọ́run, iṣẹ́ rẹ rèé, àwọn èèyàn rẹ sì rèé. Olúwa, fi agbára rẹ hàn lórí ọ̀rọ̀ ayé wọn. Olúwa, iṣẹ́ rẹ rèé, àwọn èèyàn rẹ sì rèé. Olúwa, fi agbára hàn. Májẹ̀mú òkùnkùn kó bàjẹ́, májẹ̀mú àṣetì àtàmúbọ́ kó bàjẹ́. Kó orógo rẹ lò, kọ́lọ́run kó dá ògo rẹ padà fún ọ. Ìrìnàjò rẹ kó gbàgbára, kọ́lọ́run kó bo ayé rẹ láṣìírí. Ojú ò ní tì ọ́. Ọlọ́run kó dẹ lóhùn. Ibi tá a lè dárúkọ rẹ fún bí kí iná kó dààmú bẹ́ẹ̀. Mo ní kí Ọlọ́run kó ṣe ọ lójú o. Ẹ̀mí tí yẹn fi ń kóra rẹ̀ ní ìjánu, ẹ̀mí tí òfin ní ṣe ọ̀rọ̀ sọ, kọ́lọ́run kó fún ọ. Kọ́lọ́run kó ṣe ọ lójú. Kọ́lọ́run kó ṣe ọ lójú. Kọ́lọ́run kó ṣe ọ lójú. Kọ́lọ́run kó ṣe ọ lójú ẹ̀mí. Kọ́lọ́run kó ṣe ọ lójú ẹ̀mí. Kọ́lọ́run kó ṣe ọ lójú ẹ̀mí. Kọ́lọ́run kó ṣe etí ẹ̀mí rẹ. Kọ́lọ́run kó ṣe ọ lójú ẹ̀mí. O sí àárín ayé rẹ ò ní sọnù, ò ní ṣí ọ̀nà gbà, ò ní ṣílẹ̀tẹ̀, ò ní sọnù, ò ní sọnù. Kọ́lọ́run kó wọ orí o, ògo rẹ kó bú jáde. Bẹ́ẹ̀ ni ó sì rí. Bó bá ṣe fẹ́ sùn lálẹ́ yìí, ogun ọ̀run kó sọ̀rọ̀ fún ayé rẹ, kí ogun ọ̀run kó sọ̀rọ̀ sórí iṣẹ́ rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Ṣàmín dáadáa. Máa fẹ́ kó o sọ ohun tí ìwọ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Sọ pé ìwọ Ọlọ́run Ísírẹ́lì, ìwọ tó mú mi wá sórí òkè yìí, ha, jẹ́ kí ìyanu báyìí ṣẹ lórí ayé mi. Mo fẹ́ dúpẹ́. Ó yá, béèrè nǹkan tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Sọ fún Ọlọ́run pé ìwọ tó mú mi wá sórí òkè yìí o, ìwọ tó mú mi pàdé prayer line. It's not by ọ̀pọ̀lọpọ̀ o lè bóyá mistake ni pé mo kàn sọ fún Ọlọ́run pé ìwọ Ọlọ́run tó mú mi wá sórí prayer line yìí, Jésù, mo fẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé mi. Mo fẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀ lórí iṣẹ́ mi. Mo fẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀ lórí ọ̀nà mi. Mo fẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀ lórí ayé àwọn ọmọ mi. Mo fẹ́ kó gbàdúrà sẹ́, mo fẹ́ kó gbàdúrà sẹ́ pé kí ìyanu kó ṣẹlẹ̀ lórí ayé rẹ, kí ìyanu kó ṣẹlẹ̀ lórúkọ Jésù. Ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé àwọn. Bó o ṣe sọ kó rí bẹ́ẹ̀ fún ọ, bó o ṣe wí kó rí bẹ́ẹ̀. Ogun ọ̀run kó dẹ lóhùn lórúkọ Jésù. Kó lẹ́nu ọpẹ́, kó lẹ́nu ọpẹ́. Bó o ṣe wí kó rí bẹ́ẹ̀ lórúkọ Jésù, kó rí bẹ́ẹ̀ láì lórúkọ Jésù Kristi Olúwa tó olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. I just want to make a quick announcement, please. By this week, around this time, maybe about a few days now, I will not be coming on the prayer line. I will not be coming on the prayer line just for a few days. It's not, I will try all my best if it's possible. I will try, but if you don't see me, it's okay. You just continue to pray. But I will do all my best. That I will just for a few days, I will not be coming on the prayer line. You know, I will try all my best. I will try the best if it's possible. But by I think on Friday, no, by Friday morning, I know. So let's just, just for a few days. But if it's, I will do my best to come. But you about possible, me, it's okay. Just continue praying for me. Hallelujah. Just for a few days, maybe till like next week. Hallelujah. So, but the prayer line probably on, people come on, but you know, but you probably don't see me on the prayer line, just for a few days. So just, but it's okay. Everything is good. Everything is good. But so so if you don't, see me on the prayer line, so just for a few days, the Lord will help us in Jesus' name, and the Lord will strengthen you. Lórúkọ Jésù, mo ya omi ẹ̀sùn mọ́, kọ́lọ́run kó ya omi ẹ̀sùn mọ́, ìyanu kó ṣẹlẹ̀, ògo Ọlọ́run kó bú jáde, kó rí bẹ́ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sọ pé ó di dandan, màá lẹ́nu ọpẹ́. Sọ bẹ́ẹ̀, ó di dandan lórúkọ Jésù. Èyí ó sọ ní ìgbà méje. Ó di dandan ní orúkọ Jésù, màá lẹ́nu ọpẹ́. Sọ ní ìgbà kejì sí, ní orúkọ Jésù, ó di dandan, màá lẹ́nu ọpẹ́. Sọ bí àṣẹ ń jáde lórúkọ Jésù.
Ó di dandan màá lẹ́nu ọpẹ́. Ní ìgbà kẹrin, ní orúkọ Jésù ti Násárẹ́tì, ó di dandan fún ayé mi, màá ní ẹnu ọpẹ́. Ní ìgbà karùn-ún, ní orúkọ Jésù, ó di dandan fún ayé mi, màá lẹ́nu ọpẹ́. Ní ìgbà kẹfà, ní orúkọ Jésù, ó di dandan fún ayé, màá lẹ́nu. Ní ìgbà keje, ní orúkọ Jésù, ó di fún ọ pé kó lẹ́nu ọpẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa, àmín. Ní orúkọ Jésù, hallelujah. Ẹni bá fàṣírí, ìgbà míì tọ́lọ́ bá fàṣírí yẹn, ìgbà míì àfẹ́ kò sọ, ìgbà míì àmọ́ sọ o. So kò mọ lè tọ́lọ́ ń bẹ sọ o. A sọ fún ẹ tó bá fẹ́ kàn tó kò ṣí àní ẹgbẹ́ nǹkan tó yẹ kó sì gbé sọ́kàn ni. Bá jẹ́ kí n sọ fáwọn yòókù. À dákẹ́ o, wọ́n sọ fáwọn yòókù. Tó yẹ fẹ́ sọ fáwọn yòókù, a sọ fáwọn yòókù fúnra rẹ̀. Tó yẹ kí n tó yẹ kó sọ ni, torí mọ̀ pé Ọlọ́run ó fi àṣírí ẹni. Mo ní ìgbàgbọ́ yẹn, wàá rí àṣírí yìí. Ṣùgbọ́n wá kú àtọ́lọ́run ẹgbẹ́ àti ẹ̀kẹ́ létí rẹ̀ lẹ́dá. Bẹ́ẹ̀ tó ń kó sọ pé ohun tó máa sọ, Ọlọ́run sọ fún mi tó ní ẹnìkan gbọ́ lẹ́nu mi dè ní ìdè mo ṣe dúró yìí. Kò sẹ́ni tó gbọ́ mi sọ́rí. Ìyàwó mi kan ó bẹ̀ mí tí kò dé láyé, ó ní kí n mọ́ sọ o. Hallelujah. So kò tètè á mọ̀. God bless you.
Àmì ló ń fa ọ̀tọ̀run là. Àmì ká má wà. Àmì ò tó. Pé àmì Ọlọ́run. Àmì àmì ayé. Àmì àti gbáyé. Àmì àti padà. Àmì gbogbo ẹ̀.